Nǹkan ayọ̀ ló tiẹ̀ yẹ kó jẹ́ fún onígbàgbọ́, nítorí pé sẹ́rí téèyàn bá gbàgbọ́ nínú Kristi tí ò dojúkọ ìdánwò, tí ò dojúkọ inúnibíni, ó yẹ kí ẹni bẹ́ẹ̀ kó yẹ gbàgbọ́ ẹ̀ wò.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa, a yìn yín lógo, a gbórúkọ yín ga. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa o. A dúpẹ́ nítorí àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbé orúkọ yín ga, yìn yín lógo. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ là ayé wa o. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Ẹ fún wa ní ẹ̀mí láti lè rí nǹkan tó wà ní ọkàn àyà yín gangan. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kí ó ṣàlàyé gbogbo èyí tó jẹ́ èròǹgbà yín nínú ọ̀rọ̀ yín fún wa, kí á di ẹni tí ó ní okun àti kí á lè alábùkún fún nípasẹ̀ ọ̀rọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. A sì ń tẹ̀síwájú nínú ìwé Matthew, àlàyé wa nínú ìwé Matthew. Ní báyìí ẹ jẹ́ ká ìwé Matthew orí 5. A ó ka ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 12. Ó ní pé alábùkún fún lé àwọn ẹni tí à ń ṣe inúnibíni sí nítorí òdodo, nítorí tí wọ́n ní ìjọba ọ̀run. Alábùkún fún lé ẹ̀yin nígbà tí wọ́n bá ń kẹ́gàn yín, tí wọ́n bá ń ṣe inúnibíni sí yín, tí wọ́n bá ń fi èké sọ̀rọ̀ búburú gbogbo sí yín nítorí èmi. Ẹ máa yọ̀ kí ẹ̀yin kí ó sì fò fún ayọ̀, nítorí èrè yín pọ̀ lé ọ̀run. Bẹ́ẹ̀ ni wọ́n sáà ṣe inúnibíni sí àwọn wòlíì tí ó ti ń bẹ ṣáájú yín. Hallelujah, hallelujah. Ní báyìí, a fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa ìjìyà nítorí Kristi. A ó rí i pé gbogbo ibi tá a kà yìí, ó ń sọ nípa wípé a jẹ́ alábùkún fún tí àwọn ènìyàn bá ń ṣe inúnibíni sí wa. Inúnibíni kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ó rọrùn láti là kọjá rárá, rárá àti rárá. Sẹ́yìn pé láyé òde òní, a fi bẹ́ẹ̀ mọ nǹkan tí ó ń pè ní inúnibíni tí a bá ń sọ pé inúnibíni fún àwọn onígbàgbọ́. Láyé ìgbà yẹn, àwọn tí wọ́n ṣe inúnibíni sí, àwọn ló mọ nǹkan tó túmọ̀ sí dáadáa. Nítorí pé bí wọ́n ṣe máa ń fìyà jẹ̀yàn láyé ìgbà yẹn, ó jẹ́ nǹkan tó burú jáì. Pàápàá jùlọ kò ń ṣe inú Bíbélì nìkan. Tẹ́ bá tiẹ̀ wo inú ìtàn gan, tí ẹ bá ṣe àyẹ̀wò tàbí tá bá ṣe ìwádìí lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe máa ń fìyà jẹ ẹni tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ láyé ìgbà yẹn, pàápàá jùlọ lábẹ́ ìjọba, lábẹ́ ìsìnrú ìjọba ti agbègbè tí àwọn ọmọlẹ́yìn Kristi wà ń gbà yẹn, nǹkan tí ò ṣe fẹnu sọ ni. Àwọn ìrora burúkú burúkú tó jẹ́ wípé àti ẹ̀ mọ̀ bí irú èrò bẹ́ẹ̀ bó ṣe dé ọkàn àwọn tó jẹ́ pé wọ́n ń fìyà jẹ wọ́n ni. Bẹ́ẹ̀ ni nǹkan tí à ń pè ní inúnibíni ńgbà yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àwọn onígbàgbọ́ tí wọ́n bá gbàgbọ́ ńgbà míì wà tó jẹ́ pé wọ́n á sá kúrò níbì kan, wọ́n á sá lọ síbòmíì, wọ́n á lé wọn lọ síbì kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nítorí pé wọ́n mọ nǹkan tí ó ṣẹlẹ̀ tí ọwọ́ bá tẹ àwọn. Ní báyìí Jésù wá ń sọ wípé ó ní pé tí wọ́n bá ṣe inúnibíni sí yín, ó ní pé alábùkún fún ni ẹ̀yin. Àwa lè má dojúkọ gbogbo nǹkan tí mo ti ṣàlàyé kọjá yẹn, nítorí pé irú ẹ̀ ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́ láyé òde òní, pàápàá jùlọ agbègbè ibi táwa wà. Ó sì wà láwọn ibì kan o, àwọn ìlú kan wà tó jẹ́ pé èèyàn ò lè jẹ́ Kìrìsìtẹ́nì ńbẹ̀, nítorí pé wọ́n fòfin de ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ní pé kò ṣeé ṣe. Wọ́n ti fòfin de wípé ìjọba orílẹ̀-èdè wọn ó ti yan ẹ̀sìn tí wọ́n gbọ́dọ̀ sìn. Inú ẹ̀ ni wọ́n sì bí gbogbo wọn sí, débi wípé wọn ò gba ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì láàyè, tó jẹ́ pé àwọn tó bá sọ wípé àwọn gbàgbọ́ nínú Kristi, wọ́n gbọ́dọ̀ máa ṣe kinní yẹn lábẹ́lẹ̀ ni. Tó jẹ́ pé báwa tiẹ̀ ṣe ní ìgbà míì wà tó jẹ́ pé torí pé irú nǹkan bẹ́ẹ̀ ò sí ní ilẹ̀ tàwa lọ títí, pàápàá jùlọ agbègbè ibi táwa wà, tó jẹ́ wípé a máa bẹ̀ wá ní ká tó lọ sílé ìjọsìn, tá máa sọ pé arákùnrin ẹ̀ sì wá, àṣírí yín ní pàdé àdúrà, arábìnrin àṣírí yín ní pàdé àwọn ajínrere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá a ti máa sọ pé ayé ní ògbà mí, iṣẹ́ mi ló pọ̀, tá a máa wo oríṣiríṣi àwọn àwáwí. Ní àwọn ibi tá à ń sọ yìí kò rí bẹ́ẹ̀ o, tó jẹ́ wípé àwọn ni wọ́n ó ní ìtara láti lọ wá àwọn onígbàgbọ́, láti lọ wá lọ sínú ìpéjọpọ̀ àwọn onígbàgbọ́, tí wọ́n ó sì máa ṣe lábẹ́lẹ̀, tí wọ́n ò ní jẹ́ kí ìjọba ó mọ̀ wípé àwọn ń ṣerú nǹkan bẹ́ẹ̀, tó jẹ́ pé tí ọwọ́ bá fi bà wọ́n báyìí, bóyá wọ́n ó sọ wọ́n sí ẹ̀wọ̀n ni o, bóyá wọ́n ó fìyà jẹ wọ́n ni o, bóyá wọ́n ó tiẹ̀ ṣèdájọ́ kú fún wọn ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà inúnibíni sì wà láwọn ibì kan, ṣùgbọ́n ibi tá a wà, inúnibíni irú ẹ̀ ó lè má wà ńbẹ̀.
Ṣùgbọ́n ìyẹn ò wá sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ inúnibíni níbi táwa náà wà, nítorí pé bí ọ̀làjú ṣe ń dé àti bí ayé ṣe ń yí padà, nǹkan tá à ń pè ní inúnibíni náà máa ń yí padà. Ìgbà míì wà tó yẹ pé inúnibíni ní í ṣe pẹ̀lú wípé bóyá àǹfààní kan wà tó yẹ kéèyàn ní, tó jẹ́ pé nítorí pé èèyàn jẹ́ ọmọlẹ́yìn Kristi tàbí nítorí pé èèyàn gbàgbọ́ nínú Kristi, tó jẹ́ pé wọn ò ní fún èèyàn láǹfààní yẹn. Ìgbà míì wà tó yẹ pé ibòmíì wà tó yẹ kí wọ́n pè èèyàn sí, tó yẹ pé wọn ò ní pè èèyàn sí. Nǹkan míì wà tó yẹ pé ó yẹ kéèyàn gbọ́ nípa ẹ̀ tí wọ́n ó sọ fáwọn yòókù tí wọn ò ní sọ fún yín, nítorí pé wọ́n ń ṣe inúnibíni sí yín, wọ́n ń hùwà tó jẹ́ wípé wọ́n ń yọ yín kúrò ní àwùjọ. Tàbí ìgbà míì wà tó yẹ pé wọ́n ṣe nǹkan tó yẹ pé yóò dojú tì yín ní gbangba. Oríṣiríṣi àwọn nǹkan tá à ń rí yẹn nínúnibíni náà ni. Kò sí nǹkan tó burú nínú inúnibíni o, ẹ jẹ́ kí n sọ fún wa, kò sí nǹkan tó burú níbẹ̀ wípé ìyẹn ni pé onígbàgbọ́ wípé ó ní ìrírí inúnibíni pàtàkì, bóyá à ń ṣe inúnibíni sí onígbàgbọ́, kò ń ṣe nǹkan tó burú ńbẹ̀. Kò sí nǹkan tó burú ńbẹ̀. Nǹkan ayọ̀ ló tiẹ̀ yẹ kó jẹ́ fún onígbàgbọ́, nítorí pé sẹ́rí téèyàn bá gbàgbọ́ nínú Kristi tí ò dojúkọ ìdánwò, tí ò dojúkọ inúnibíni, ó yẹ kí ẹni bẹ́ẹ̀ kó yẹ gbàgbọ́ ẹ̀ wò. Ìdí ẹ̀ ni pé sẹ́rí gbogbo nǹkan tí mo kà á lẹ̀ yẹn, àwọn ọmọ lẹ́yìn Kristi tí wọ́n jẹ́ onígbàgbọ́ àkọ́kọ́ ṣáájú wa, wọ́n dojúkọ àwọn nǹkan yẹn. Ẹ mọ̀ pé Jésù Kristi gangan fúnra ẹ̀, òun náà dojúkọ irú nǹkan bẹ́ẹ̀, ó dojúkọ inúnibíni. Nítorí náà báwọn tàwa ó sì wá yàtọ̀ tó jẹ́ wípé táwa bá dojúkọ nǹkan yẹn, á wá sọ pé bóyá Ọlọ́run tiẹ̀ ti fi á sílẹ̀ ni, àbí bóyá Ọlọ́run ò tiẹ̀ wà pẹ̀lú wa ni, bó lọ́lọ́run sì wá ń wo àárọ̀ báyìí, táwa máa sọ bẹ́ẹ̀, táwa máa gbèrò bẹ́ẹ̀. Nǹkan ayọ̀ ni, nǹkan tá a kàn nílò láti rí wípé ó dá wa lójú ni wípé nítorí Kristi ni, kò ń ṣe torí ìwà burúkú wa, kò ń ṣe pé wáyà torí pé àwa gan-an aburú jáì, wípé torí nǹkan tẹ́lómi máa ń rò nìyẹn. Ẹlòmíì wà tó pé ìwà rẹ̀ ò dáa ni, tó jẹ́ pé yóò máa sọ wípé wọ́n ń ṣe inúnibíni sóhun, bí wọ́n ṣe ṣe sáwọn àpòsólì Jésù náà nìyẹn, bí wọ́n ṣe ṣe sáwọn ọmọlẹ́yìn Kristi náà nìyẹn, wọn ò lè má sì bẹ́ẹ̀ sáwa náà. Tó sì jẹ́ wípé kò ń ṣe nítorí ìyìn rere Kristi nínú nǹkan tó fà á tí ẹni bẹ́ẹ̀ fi ń dojúkọ àwọn nǹkan bẹ́ẹ̀. Ó jẹ́ pé nǹkan tó fà á tó fi ń dojúkọ ni pé torí pé kò ní ìbáṣepọ̀ dáadáa pẹ̀lú àwọn èèyàn, kò ń rìn pẹ̀lú ọgbọ́n pẹ̀lú àwọn èèyàn, kò ń rìn lálàáfíà pẹ̀lú àwọn èèyàn, ó náà ò jẹ́ni tó fẹ́ràn àwọn èèyàn. Nítorí náà, torí pé ẹ ṣe pé ní ayé yìí téèyàn ò bá fi hàn wípé èèyàn fẹ́ràn àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tayé yìí, ìhà tá a bá kọ sí wọn làwọn náà kọ sí wa. Nítorí náà ó lè jẹ́ pé ìhà tá a kọ sí wọn ni wọ́n ń kọ sí wa, tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú inúnibíni. Nítorí náà nǹkan tí mo fẹ́ gbìyànjú láti sọ fún wa ni wípé tó bá pé inúnibíni tòótọ́, kí ni inúnibíni tòótọ́? Inúnibíni tòótọ́ ni wípé èèyàn ń jìyà nítorí orúkọ Jésù. Ẹ jẹ́ ká wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 5, Ìṣe àwọn Àpọ́sítélì orí 5 ẹsẹ̀ 41, ìyẹn ni orí 5 ẹsẹ̀ 41, Ìṣe àwọn Àpọ́sítélì. Ó ní nítorí náà wọ́n sì lọ kúrò níwájú àjọ ìgbìmọ̀, wọ́n ń yọ̀ nítorí tí a kà wọ́n yẹ sí ìyà ìjẹ nítorí orúkọ rẹ̀. A ó rí i pé níbẹ̀ yẹn ó fi nǹkan kan parí ẹsẹ̀ yẹn, ó ní nítorí orúkọ rẹ̀. Wọ́n fìyà jẹ àwọn àpọ́sítélì ni o. Tí àwọn kí mo sọ fún wa wípé tá bá fìyà jẹ àwọn èèyàn láyé ìgbà yẹn, kò ń ṣe ṣeréṣeré o, kò ń ṣe pé àwọn kan sọ̀rọ̀ sí wọn, wọ́n kàn bú wọn, wọ́n kàn sọ pé orí yín tóbi tàbí ọwọ́ yín gùn tàbí ẹsẹ̀ yín rí báyìí. Rárá o, wọ́n nà wọ́n ní. Tí wọ́n bá sì fẹ́ nàyàn, àwọn sójà ni wọ́n máa ń nàyàn o. Àwọn nǹkan tí wọ́n sì fi máa ń nàyàn, kò ṣeé fẹnu sọ. Ṣùgbọ́n ẹ wo nǹkan tí Bíbélì sọ, ó ní pé wọ́n ń yọ̀ nítorí a kà wọ́n sí ìyà ìjẹ nítorí orúkọ Jésù. Mi ò sọ pé àwa ó larú àwọn nǹkan yẹn kọjá, a lè má larú nǹkan bẹ́ẹ̀ kọjá, a sì lè larú nǹkan bẹ́ẹ̀ kọjá, torí pé àwọn èèyàn wà tí wọ́n jẹ́ oníṣẹ́, tí wọ́n jẹ́ missionary, tí wọ́n wà káàkiri lágbàáyé báyìí, tó jẹ́ pé wọ́n wà ní àwọn ibi tó jẹ́ pé ó ṣòro láti wàásù ìrere Kristi, tó jẹ́ pé wọ́n ń dojú kọ irú àwọn nǹkan tá à ń sọ yìí, tó sì jẹ́ wípé wọ́n ń tẹ̀síwájú nítorí pé àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, agbára Ọlọ́run ó wà pẹ̀lú wọn, ó ń fún wọn lókun láti tẹ̀síwájú. Nítorí náà téèyàn bá fẹ́ sin Kristi tàbí téèyàn bá fẹ́ tẹ̀lé Kristi, Jésù sọ ó ní pé ẹni tí ó bá tẹ̀lé òun kókó gbé àgbélébù rẹ̀. Ìyẹn òun ṣe òun kì í gbé àgbélébù kéèyàn máa rẹ́rìn pé àgbélébù yìí, rárá o. Àgbélébù jẹ́ nǹkan ìnira, nǹkan ìnira ni àgbélébù. Ìyẹn ni pé Jésù sọ fún wa wípé Ẹni tó bá fẹ́ tẹ̀lé òun kó má máa rò wípé ojoojúmọ́ náà ni ó kàn máa gbáyìn bí ìranú ṣúgà. Rárá o, ó ní wípé kó gbé àgbélébù rẹ̀ kó máa tẹ̀lé òun. Ìyẹn ni pé àwọn nǹkan kan wà, àwọn ìdojúkọ wà, àwọn wàhálà àti àwọn ìjìyà kan wà, àwọn ìpèníjà wà tó jẹ́ pé a ó dojúkọ gẹ́gẹ́ bí onígbàgbọ́, tó sì jẹ́ wípé nítorí ìgbàgbọ́ wa ni. Ẹ já wo ìwé Fílípì orí kẹta, ìwé Fílípì orí kẹta, máa ka ẹsẹ̀ ìkẹwàá. Ẹ̀písẹ́lì Pọ́ọ̀lù sí àwọn ará Fílípì orí kẹta ẹsẹ̀ ìkẹwàá. Ó ní pé kí èmi kí ó lè mọ̀ ọ́ àti agbára àjíǹde rẹ àti alábàápín nínú ìjìyà rẹ nígbà tí mo bá faramọ́ ikú rẹ. Ẹ rí àwọn èrò tó máa ń wà nínú àwọn àpọ́stélì. Ó ní òun fẹ́ mọ Kristi àti òun fẹ́ jẹ́ alábàápín nínú ìjìyà rẹ̀. Ìdí ẹ̀ ni wípé wọ́n mọ̀ wípé nínú sísin Kristi ìjìyà wà ń bẹ. Ẹlòmíràn sọ pé ìyà ò ní jẹ mí, kò ń ṣe irú ìyà yẹn là ń sọ pé bóyá èèyàn tó sì èèyàn tàṣẹ, kò ń ṣe irú ìyà yẹn là ń sọ. Ìyà tá à ń sọ ò ní pé àwọn àǹfààní téèyàn ó pàdánù nítorí ìgbàgbọ́ rẹ̀. Ìgbàgbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìgbàgbọ́ ó ná wa ní nǹkan, àwọn ìbáṣepọ̀ tí ó ná wa, àwọn irú iṣẹ́ tá à ní lè ṣe, àwọn òru, àwọn òde tá à ní lè lọ, oríṣiríṣi àwọn nǹkan ni ó ná wa nítorí pé à ń tẹ̀lé Kristi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa, àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.